Èyí tí òòṣà tó ní pé ká sọ fún gbogbo wa lónìí ni wípé tí ọkùnrin ní ọ́ ni, obìnrin ní ọ́ ni, ọmọdé ni, àgbà ni, wípé ká máa gbára wa sílẹ̀. Bọ́ ọ bá sì rí sùn tó rún kojú tó béèrè, tó yẹn bá ní wípé kó gba kó tú àwọn èèyàn sílẹ̀, òòṣà ní pé kó ràn yàn lọ láti jẹ́ wípé kó gbà wọ́n sílẹ̀ nínú ẹsẹ̀ 16 tó jẹ́ ti òòṣà tí Ṣàngó gba ẹnu rẹ̀ sọ̀rọ̀, tí a ń pè ní Èjìlá Ṣẹ́bọra, tí àwọn àgbààgbà pè pọ̀ tí a ń pè ní àgbààgbà 12. Ẹ̀gbọ́n bí òòṣà náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí, ó ní wípé kò já síwín, kò jọ wèrè, bẹ́ẹ̀ ni ọ̀já dáadáa dá fún Ṣàngó tí ń lọ gba 40 èrò sílẹ̀. Ẹ̀rí nígbà tí ìwáṣẹ̀ Ṣàngó ló sùn lòun ò kojú. Irú kíní wọ́n bá pa àwọn aláwo rẹ̀ ṣẹ́kẹ́ látẹ wàrà ńlẹ̀, wọn ò rí àgbààgbà míì, àgbààgbà 12 ni wọ́n rí. Wọ́n ní ìwọ Ṣàngó pé ẹbọ lọ́ọ́ lọ rú o, pé tọ́ ọ bá sì rúbọ yìí tán, ìsàlẹ̀ odò ni ó gbé lọ o, pé àwọn ọ̀rẹ́ rẹ tó sì súnmọ́ jù tó jẹ́ bàtà òun ni ọmọ bọ́ ṣe àtúbọ̀. Ẹ̀rí bí wọ́n ti gbé ẹbọ nu, wọ́n bá ń gbé lọ sí ìsàlẹ̀ odò, wọ́n bá ń pé kọjá síwín, kọjọ́ wèrè, bẹ́ẹ̀ ni ọ̀já dáńdá bàtà sà ń kígbe ní lọ títí láti máa lọ sí ìsàlẹ̀ odò. Ìlú kan sì ní lórí ní òkè odò, ìlú ní ogun ti wọ bẹ́ẹ̀, tógun ti tú wọn. Èyún náà ni Ṣàngó sì pa àwọn awusí náà tẹ́lẹ̀ pé pógun ò tí ní wọ̀lú òun, tógun ò ní kó nǹkan ní òun, tógun ò ní kólé òun, tí ò ní kọ́nà òun. Ẹ̀rí agbákejì ogun ti tú bẹ́ẹ̀. Bí Ṣàngó ti fẹ́ gbé ẹbọ ní ibi àwọn tí ogun ti tú tí wọ́n ti sáré wá sí etí odò, wọ́n bá na bí wọ́n ti ń nàgà ni wọ́n gba Ṣàngó sí ẹni, Ṣàngó ṣe bó ní pa mí, ṣe bó kó mi. Ṣàngó bá kó gbogbo wọn, ọba kún sọ́dọ̀. Ṣàngó bá ṣe ìrànlọ́wọ́ fún wọn, Ṣàngó gbà wọ́n lọ́wọ́ ogun, Ṣàngó ò jẹ́ wọn ó kú. Ijó ni ẹ ń jó, ayọ̀ ni ẹ ń yọ̀, wọ́n yóò sà lòsáyún Olódùmarè. Wọ́n bá ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn aláwọ̀ sẹ́nu rí wí wípé kọjá síwín, kọjọ́ wèrè, bẹ́ẹ̀ ni ọ̀já dáńdá dá fún Ṣàngó tí ń lọ kógójì rẹ̀ lẹ́rú. Ìjẹ́ rúrú ẹbọ ní gbé ni, àìrú ìgbéyàn, kè pẹ́ o, kè jìnnà. Ẹ̀rú sáwó kìbí tí ń sẹ òsàmọ̀dé aláṣẹ àbísẹ́ wàrà. Èyún ni ọjẹ́ tóní irúnmọlẹ̀ ń bá wa sọ wípé tá a bá ti ríra wa pé ká máa ran ara wa lọ́wọ́.